Alhaji Sulaimon Adio Atawẹ́wẹ́, gbogbo àwọn tá à ń sọ yìí, under 82, 83, 84 náà ni gbogbo wọn sọ nínú interview kan tọ́pọ̀lọpọ̀ wọn ṣe pé àwọn bẹ̀rẹ̀ eré, tí ọmọ já sí pé nínú Fuji music, age mate ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ gbá o, òdodo ọ̀rọ̀ máa ń bẹ o, but òdodo ọ̀rọ̀ náà téèyàn bá fẹ́ sọ, àfi kéèyàn ó lo làákàyè láti sọ. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ̀yin Fuji musician fans. Ọ̀rọ̀ tó ń lọ níta, tó ń lọ lóríṣiríṣi nípa Alhaji Sulaimon Adio Atawẹ́wẹ́ àti Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá Fuji, àti King Saheed Òṣùpá, ọba orin. Ọ̀rọ̀ náà ni mo mú wá fún yín torí pé ó ti ń lọ lóríṣiríṣi lórí afẹ́fẹ́. Pàtàkì ọ̀rọ̀ mímẹ̀ tí mo fẹ́ sọ fún wa ni pé ẹ̀yin onífújì, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Táyé bá ń yẹ ni ká máa ṣọ́ra, gbígbà bá ń yẹ̀yàn ká ṣe pẹ̀lẹ́. Ọlọ́run kó ṣamọ̀nà wa, because ẹnu ti kùn yín púpọ̀ gan-an nípa pé àwọn onífújì, ìjà ni wọ́n máa fi ń blow. Tí wọn ò bá ti jà, ọrọ̀ ajé wọn ò ní lọ. Ẹ dáhùn sí tọlọ́run, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wa. Pàtàkì jùlọ Alhaji Alabi Pasuma, ẹ dákun, ẹ ṣe sùúrù. Alhaji Sulaimon Adio Atawẹ́wẹ́, Alhaji King Saheed Òṣùpá, ẹ ṣe sùúrù, ẹ má bínú, Ọlọ́run ó gbàdúrà wa. Kò sí irú tírú bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, á rí i pé ẹni ńlá ló sọ̀rọ̀, á dẹ̀ rí i pé ẹni ńlá ni ọ̀rọ̀ bá wí. So ọpẹ́ ni kẹ́ ẹ máa fi dú fọ́lọ́hun. So tá bá rí èèyàn tó sọ̀rọ̀ ọrú yín lénìí nínú Fuji artist, ọpẹ́ ni kẹ́ ẹ máa fi dú fọ́lọ́hun, nítorí pé ọ̀pọ̀ èèyàn ló ti bẹ̀rẹ̀ ní 70, 60 kó tó kẹ́yìn ní 80, tẹ́nìkan ò rántí wọn mọ́. Níbẹ̀ nínú tẹ́ mọ̀ fi dúpẹ́ fọ́lọ́hun. Ṣe understand? Because Alhaji Sulaimon Adio Atawẹ́wẹ́ náà, ó máa ń ní béèyàn ṣe máa ń sọ̀rọ̀, because òdodo ọ̀rọ̀ tẹ́ rí yẹn, even tó bá ṣe pé èèyàn bá fẹ́ sọ òdodo ọ̀rọ̀ náà, ó máa ní béèyàn ṣe máa ń gbé kalẹ̀. Ṣé o ti máa ń sìn tí òfin ní dìjà? Nítorí pé lọ́pọ̀lọpọ̀ gbá o, òdodo ọ̀rọ̀ máa ń bẹ o, but òdodo ọ̀rọ̀ náà téèyàn bá fẹ́ sọ, àfi kéèyàn ó lo làákàyè láti sọ, kí wọ́n bá sì yàn gbọ́. Because ọ̀rọ̀ tí Alhaji Sulaimon Adio Atawẹ́wẹ́ tí wọ́n sọ nípa King Saheed Òṣùpá, àbí tí wọ́n sọ nípa Alhaji Wasiu Alabi Ajibola Pasuma, ó ṣeé ṣe dáadáa, ó possible kó ṣẹlẹ̀, because àwọn tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí, Alhaji King Saheed Òṣùpá, Alhaji Wasiu Alabi Pasuma, even Alhaji Sulaiman Alao Malaika àti Alhaji Sulaiman Adio Atawẹ́wẹ́, gbogbo àwọn tá à ń sọ yìí, under 82, 83, 84 náà ni gbogbo wọn sọ nínú interview kan tọ́pọ̀lọpọ̀ wọn ṣe pé àwọn bẹ̀rẹ̀ eré, tí ọmọ já sí pé nínú Fuji music, age mate ni wọ́n, tí ẹnìkan lè lọ sí play, lọ play bóyá jump àbí kinní kan, tẹ́nìkejì náà lè ṣeré lọ síbẹ̀. Kò sí ìyẹn, ò túmọ̀ pé ojú mi lọ, ojú mi lọ, ìyẹn normal. Ṣé ẹ understand? Ó dàbí pé kí lágbájá o, ó wà níbẹ̀ yẹn o, aláyé mi, ẹ jẹ́ ká lọ síbẹ̀, ká náà ṣe lọ lè ẹ ṣe mọ̀ tó yẹ pé téèyàn bá débẹ̀, tí olórin méjì bá ríra wọn, tó máa fi ń kíra wọn, tó máa fi ń ṣàpọ́nlé ara wọn, tó máa fi ń rí i pé èèyàn mi ni lágbájá náà, ni pé kí wọ́n gbé máìkì fúnra wọn láti kọrin. So ìtàn lè lọ síbẹ̀ nípa àmọ́ ẹ lágbájá ti wá ságbo mi rí, kódà wọn ní kí n gbé máìkì fún un, ó possible. Tó lórin bá ń kọrin lọ́pọ̀ gbà, ẹ́ wájú ló máa wà, àtẹlẹ́gbè àtonílù, ẹ̀yìn rẹ̀ ni wọ́n wà. So nígbà yẹn wọ́n máa ń pè ní band boys, tó ti di band man nísìn. Ṣe understand? Nítorí pé kò sọ ọmọ kékeré mọ́, kò sí boys mọ́, gbogbo kálukú náà ló ti lọ́mọ nílé ọkọ, gbogbo kálukú náà ló ti dàgbà. Ṣé o ti máa nísìn?
So mọ́níjà wa entitled sí pé kọ́mọ tí ń lọ lẹ́yìn kó sì mọ tí ń lọ níwájú. So for example, irú ọ̀rọ̀ táwa jí Súlè Àdìó Àtàwẹ́wẹ́ tí wọ́n sọ nípa pé mọ́níjà àwọn ló wá sọ fáwọn pé, ah, Saheed Òṣùpá ń bẹ lẹ́yìn o, kọ́lá kó jẹ́ kó wọ́n wá kó wọ́n gbé máìkì fún kó wá kọrin o. Ó possible dáadáa. Lọ́nà tó fi possible ni pé àwọn onílù àbẹ́lẹ́gbẹ́ àbẹ́nìkan kó ló lè jẹ́ pákà, àwọn ni wọ́n rí i pé nígbà náà o, ah, King Saheed Òṣùpá ó ti wà ní ojú agbo àwọn, bóyá òun náà ti jòkó lẹ́yìn, kó wá rí i pé àlàyé yìí o, èyí ọ̀gá wa náà ni. Wọ́n lè pe mọ́níjà oní ìlágbájá wà lẹ́yìn, ẹ̀ sọ fọ́gàá kó jẹ́ kó kọrin. Ìyẹn ò túmọ̀ yí pé bóyá ẹnìyẹn náà ṣẹ̀ṣẹ̀ ń wá star ló fi wá wá bẹ́ẹ̀, ọ wá rí ìwọ́tọ̀ jẹ́ràwọ̀, ọ wá wá ságbo rẹ kó lè kọrin bẹ́ẹ̀ kún ó lè mọ̀ ọ́. Ìyẹn kọ́. So anything ló lè ṣẹlẹ̀. Àti rírí tí Alhaji ilé Alhaji Sikiru Ayinde Barrister tí wọ́n ń kọrin, tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn set wọn wá bẹ́ẹ̀, wọ́n gbé máìkì fún wọn, wọ́n kọrin. Àti rírí Alhaji Kollington Àyìnlá tí wọ́n ń kọrin, tó ṣe pé àwọn tó jẹ́ méjì wọn náà wá síbẹ̀, wọ́n gbé máìkì fún wọn, wọ́n kọrin. Ìyẹn rọrùn dáadáa. Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n ti wà on stage rí tí King Saheed Òṣùpá níjọ́ táwọn èèyàn ṣe fẹ̀mí sí pé wọ́n lè jọ dúró lórí stage láti kọrin, tíjà ń bẹ́lẹ̀ níjọ́ náà. So Alhaji Saheed Òṣùpá wá síbẹ̀, wọ́n gbé máìkì fún wọn, wọ́n kọrin ẹ̀ bí ó ṣe lọ. So Saheed Òṣùpá náà ti ń kọrin rí tí Alhaji Wasiu Ayinde Pasuma tí wọ́n wá síbẹ̀ táwọn náà kọrin. So kéèyàn kólórin kan lọ sí agbo olórin kejì rẹ̀ kò túmọ̀ wípé olórin tó wá ságbo rẹ̀ yẹn ó ṣàgbá rẹ̀ àbí bóyá ó jù lọ níbi iṣẹ́ orin, ìyẹn ò túmọ̀ rárá. So báwọn olórin tó kéré sí yàn án ṣe máa ń wá ságbo yàn wá kọrin, bẹ́ẹ̀ náà lèèyàn náà máa ń lọ lè wò pé àwọn ọmọ mi lágbájá wọn ní kọrin bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká lọ lè yẹ sí. Àpọ́nlé ni a fi ń ṣe fúnra wa. So Alhaji Wasiu Alabi Pasuma, Alhaji King Saheed Òṣùpá, ẹ dákun tó tọ́ lọ́hùn, ẹ fọwọ́ wọ́nú, ẹ má jẹ́ kó síjà ń bẹ̀. Gbogbo yín lẹ lè lọ agbo ara yín, ẹ má jẹ́ kí àwọn onímọ̀nàfìkì kan kó kó sí yín láàrin. So pé bágbélé fújì ṣe ń lọ nísìn, gbogbo àlà ń gbádùn rẹ̀, nítorí pé ẹ̀ ń kọrin ọlọ́gbọ́n, ẹ̀ ń kọrin olóye, bẹ́ẹ̀ lẹ́ sì ń kọrin onílàákàyè. So Ọlọ́run kó ṣamọ̀nà wa, ọlálùbáríkà náà Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ nípa Arẹ́gbẹ́ṣọlá, Arẹ́gbẹ́ṣọlá lọ́sùn pẹ̀lú bàbá wa, pírẹsidẹ́ǹtì wa, Alhaji Bọ́lá Ahmed Tinubu, President Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú ọ̀rọ̀ Ọ̀ṣun àbọ̀rọ̀ former governor Oyètọ́lá. So ẹ dákun tó tọ́ lọ́hùn, gbogbo àwa tá à ń tẹ̀lé àwọn olóṣèlú, ẹ má jẹ́ ká ya ọ̀dàlẹ̀, ẹ má jẹ́ ká ya mọ̀nàfìkì. Gbogbo aṣíwájú náà kó ṣe ń tọ́tọ́ fáwọn ọmọlẹ́yìn rẹ̀. Ẹ so tẹ bá wo bí kinní yẹn ṣe ń lọ, àwọn èèyàn ń rí i bíi pé bóyá Arẹ́gbẹ́ṣọlá, former governor of Ọ̀ṣun State, wọ́n rí bíi pé bóyá ọ̀dàlẹ̀ ni, tó ṣe pé bóyá Tinubu òun ló blọ́ọ̀tì ẹ̀ láti ilẹ̀, òun ló fún ní commissioner lẹ́kọ̀ọ́, òun ló support ẹ̀ nígbà tó fẹ́ jẹ governor lọ́ṣun. Ó ṣe lè wá di lónìí tí wàá di pé ní àlóhùn ò ṣe tiẹ̀ mọ́, yóò máa tẹ̀lé àwọn kan kìnnìkan kìnnìkan. Ǹjẹ́ yìí wádìí kíni tí ń bẹ lábẹ́nú tó ṣẹlẹ̀? Ẹ ṣé ẹ wádìí kẹ́ tó máa dáyàn lẹ́bi? Ẹlẹ́ẹ̀kejì, ọmọlẹ́yìn tó ń ṣe àtakò fún aṣíwájú rẹ̀, ǹjẹ́ ó ṣe é dáa? Ọ̀dà former governor of Ọ̀yọ́, Ọ̀ṣun State, Alhaji Isiaka Oyètọ́lá, nígbà tí ní ó di gómìnà, ó láwọn àròyé tó ṣẹlẹ̀ nígbà náà láàrin òun àtọ̀gá rẹ̀ Arẹ́gbẹ́ṣọlá bàbá Ràúfù. Ó láwọn àròyé tó ṣẹlẹ̀ kó tó di pé President Tinubu ó wá bá àwọn èèyàn sọ̀rọ̀, ọba Arẹ́gbẹ́ṣọlá sọ̀rọ̀ pé kó fi ilẹ̀, kó jẹ́ kó wá ṣe gómìnà. Ó dẹ̀ gbà sí lẹ́nu.
Àmọ́ gbogbo ẹ̀tọ́ àti gbogbo àǹfààní tó yẹ kí Alhaji Oyètọ́lá kó ṣe fún Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bí ètò òṣèlú àti bí wọ́n ṣe máa ń ṣe, tó ṣe pé gbogbo kálukú tó bá ṣe wàhálà nínú òṣèlú ni wọ́n máa ń fún ní nǹkan. Ẹ pẹ́rẹ́, èèyàn gba kọmíṣánná, èèyàn gba SA, council chairman rèé, àwọn fún wa ní board chairman, wọ́n ṣe gbá, wọ́n ṣe kòkó bàbá sásùn fún àwọn èèyàn tí wọ́n tẹ̀lé Alhaji Raufu Arẹ́gbẹ́ṣọlá. Iná ló fa tí Alhaji Raufu Arẹ́gbẹ́ṣọlá tó fi takò náà ní second time tó fi ṣe f'Adélékè. Ṣé ó ti máa nísìn? Àmẹ́yìn àgbàlagbà tẹ́ wà nínú ẹgbẹ́ APC pẹ̀lú kó tó di pọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ dé báyẹn, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ ṣe sí? Ó ti mọ́ so gbà fún múrí ni gbà fún gbàdà. Bí òwe Yorùbá ni wọ́n ní aróko tó fẹ́ jẹ búrẹ́dì àfi su ránṣẹ́ sílé. Ẹ ṣe kankan náà níjọ́ tí Oyètọ́lá tó kojú ọ̀gá rẹ̀ Alhaji Raufu Arẹ́gbẹ́ṣọlá, ẹ ṣe kankan sí, ẹ̀ ń wòran ni, ẹ̀ ń wo owó pòun ni gómìnà, ọwọ́ rẹ̀ ní dá wà, ọwọ́ rẹ̀ lọ́bẹ̀ wà. Ẹ ṣe kankan ń ṣe ń jọ́nà lọ́hùn-ún. President Tinubu náà ń wòran ni, ó support ẹ̀ ni wọ́n fi yọ ọwọ́ Arẹ́gbẹ́ṣọlá kúrò níjọba, ni wọ́n fi yọ ọwọ́ rẹ̀ kúrò nínú politics ní Nàìjíríà, ló fi di pé Arẹ́gbẹ́ṣọlá ó lọ di mínísítà l'Àbújá. So ẹ ṣe kankan sí, ẹ wá ń sọ nísìnyí nígbà ń bínú Tinubu ni, ń bínú tinú ẹja ni, ń ṣe kinní kan ni. Níjọ́ tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ẹ̀yin tẹ́ ẹ lẹ́nu lọ́rọ̀ lọ́sùn, ẹ̀yin tẹ́ ẹ lẹ́nu lọ́rọ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ lẹ́nu lọ́rọ̀ l'APC ní Nàìjíríà lénìí, kí ni tẹ́yìn ṣe sí i níjọ́ tí Oyètọ́lá ti ń gbo ojú Arẹ́gbẹ́ṣọlá mọ́lẹ̀? Ẹ ṣe kankan. Ah, so kò sí tẹ́ fẹ́ máa sọ nísìn. Ọlọ́run kó ṣamọ̀nà ní ọlọ́rùbáríkà náà Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó gbàdúrà wa. Irú rẹ̀ ń ṣẹlẹ̀ ní Kwara náà. Dr. Abubakar Bukola Saraki, gbogbo àwọn tó jẹ tó mu lára rẹ̀ tó ṣàánú, àwọn ọmọ bàbá bàbá, àwọn ọmọ bàbá télọ̀, àwọn ọmọ àwọn sáńjẹ́ǹtì ọlọ́pàá tọ́ràn lọ́wọ́, gbogbo náà lọ lè dì gàgá nísìn, wọ́n ń sọ̀tì ọ̀gá wọn. Ń ṣẹlẹ̀ ní Kwara, gbogbo àwọn tí Dr. Abubakar Bukola Saraki ṣàánú tó sọ̀dẹ̀yàn tílé wọn ò nítumọ̀ tẹ́lẹ̀ nínú Ìlọrin, nínú Kwara, tó ṣe pé bàbá lọ́mọ bàbá ẹlòmíín ṣe, télọ̀ ní bàbá ẹlòmíín ṣe, ń sọ lọ àwọn tó bí àwọn míì, gbogbo wọn ni wọ́n pàtẹ tẹ́lẹ̀ Saraki lérí lónìí, tí wọ́n láwọn ọmọ sọ̀tẹ̀rẹ̀, àwọn ọmọ bàjà, tí wọ́n ní òní lọ́bì kan, tí wọ́n láfi kó ṣubú, tí ń já sí wípé Sàràkí tó gbé àwọn hàn nínú ẹbí wọn, Sàràkí tó gbé wọn hàn nínú ìlú, Sàràkí tó sọ wọ́n déèyàn, òun ni wọ́n wá fẹ́ máa lọ lè takò, òun ni wọ́n fẹ́ gbé ṣubú. Gbogbo yín lẹ́ẹ̀ ṣubú ẹgbà, nítorí wípé lọ́dún eléyìí tá a wà yìí náà ni gbogbo ọ̀tá Dr. Abubakar Bukola Saraki ó kábàámọ̀. Ọdún eléyìí tá a wà yìí, election eléyìí tí ń bọ̀ wá yìí ni gbogbo àwọn ọ̀tá Dr. Abubakar Bukola Saraki ó kábàámọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, ọlá ilé rẹ̀, ọlágbá aláhùlà wàlà kúwàtà ìlà abilà ilẹ̀ azim. Gbogbo ọ̀tá Dr. Abubakar Bukola Saraki inú ọdún 2025 tá a kò sí yìí lẹ́ẹ̀tì mọ́ kábàámọ̀. Àyàfi tẹ́ ẹ̀ bá jata rẹ̀, àyàfi tẹ́ ẹ̀ bá jẹpo rẹ̀, àyàfi tí ẹ bá ṣe pé òun lọ́lọ́run rán láti sọ yín déèyàn, lẹ́yìn tó ṣe pé ilé tí wọ́n ti bí yín ọ̀já mọ̀ kankan tẹ́lẹ̀. Pẹ̀lú ògùn Ọlọ́run, ọlálùbáríkà náà Muhammad, ibi ẹ lọ náà ẹ̀ ní rí kankan mú darí mbẹ̀, nítorí mọ̀nàfíkì lẹ fi lọ. So gbogbo ọmọlẹ́yìn tí bá ń sọ̀tẹ̀ ọ̀gá rẹ̀, àpadà sí ibú ń bọ̀. Ayé alukurani ni àdìsí àná Muhammad náà sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa ṣe dáadáa. Ọlọ́run kó gbàdúrà wa, kó gbàbọ̀ wa. Ọlágbá aláhùlà wàlà kúwàtà ìlà ìbílẹ̀. Ọkùnrin Saheed Ire, Saheed Ire tí máa ń sọ̀rọ̀ Sunday Igboho nígbà kan, mo wo orí social media lénìí, mo wá rí tí ń sọ ń bẹ̀ pé òun fẹ́ máa túnà àṣírí àwọn àáfàá.
Ẹ bá ń sọ fún Saheed, ẹ ṣíà fídíò yìí dọ́dọ̀ Saheed Ire, ẹ sọ fún un pé kó ṣe pẹ̀lẹ́, ilẹ̀ ń yọ̀. Ọ̀fẹ́ máa tún àṣírí àwọn àfa pé kí ni? Máa ṣe prógámù rẹ lọ, máa jẹun rẹ lọ lórí social media, ẹnìkankan ọ̀dọ́dọ̀ rẹ. Má tọrùn bọ nǹkan tí agbára rẹ ò ní ká. Saheed Ire, lóòótọ́ nítọ́lọ́hún 419 pọ̀ nínú oníṣẹ̀ṣe, 419 pọ̀ nínú Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ni 419 pọ̀ nínú àwọn olóko àfáà, kìí sí àwọn àfáà, àwọn olóko àfáà. Ṣe ó ti máa ṣe? Àmọ́ kí n tiẹ̀ bẹ́ẹ̀ ń bo olùwọ́ fọ́ọ̀lù sínú mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ṣé ó fẹ́ máa sọ̀tẹ̀ Ọlọ́run ni, ó fẹ́ máa dìtẹ̀ mọ́ ẹ̀sìn Islam ni, àbí o gbé dáadáa lọ́wọ́? Ẹ má jẹ́ ká torí social media ká ba ayé jẹ́. Saheed Ire, ẹ ṣe pẹ̀lẹ́, Ọlọ́run ó gbàdúrà. Ẹ má jẹ́ kó ṣe pé gbogbo àwọn àléébù táyé ọba máa rí kọ́mọ ṣe pọ́dọ̀ àwa Yorùbá ni ó ti máa wá. Ìtí ń jó wa lábẹ́ aṣọ pọ̀ ju ká máa wí jákujàku òun lọ. Ilẹ̀ Yorùbá gé òtò, àwọn lọ́balọ́ba ń jà, níjòyè níjòyè ń jà, àwọn tó yẹ ká mójútó ń bẹ tá à mójútó. Ọlọ́run sọ̀rọ̀ ni àwọn àfáà kan, wọ́n wá wọ́n ń gbọ́bìnrin lójú, wọ́n ń bóbìnrin olóbìnrin sùn. Obìnrin dáadáa náà tọkọ rẹ̀ bá fi síbi tí ó fi sí, tó bá jòkó níbi tí ọkọ rẹ̀ fi sí, wọ́n gbà lójú obìnrin dáadáa. So ọ̀rọ̀ tí ẹ gba àwọn ọ̀rọ̀ jákujáku ọ̀dà nísìn, mo gbọ́ ròyìn láàárọ̀ yìí, àwọn ilẹ̀ Ìgbò, àwọn ẹ̀yà Ìgbò, wọ́n ń sọ wọ́n láwọn làwọn ní Ilé Ifẹ̀. Saheed Ire, kí la tí ì rí ṣe sílẹ̀ yìí hùn? Ẹ̀yà Ìgbò sọ pé àwọn làwọn ní Ilé Ifẹ̀, àti ìrí nǹkan kan ṣe lé lérí. Rédíò tó gbé prógámù tí wọ́n ń sọ yìí, níìsì tó gbé, pépà tó gbé, ǹjẹ́ Yorùbá ti fèsì padà lérí rédíò àbí tẹlifíṣàn àbí lórí social media yìí pé kò rí bẹ́ẹ̀ o? Wọ́n wà lórí social media, ò rí yìí ń ṣe ọ̀hún lọ lè sọ̀rọ̀ pé àwọn àfáà kan o, wọ́n ń bóbìnrin lóbìnrin sùn, wọ́n ń ṣe gbá. Ọjọ́ sọ rẹ kọ́ mọ́ da ààrẹ lẹ́rù nù, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run ó gbàdúrà wa lálùbáríkà náà Muhammad. So fún díẹ̀ yìí, a ń dánu dúró lérí eléyìí ná. Èyí tá a rí fi pè wá lákèsí lágbolé fújì yìí, ẹ dákun, ẹ já ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ara wa. Èyí tá a rí fi pè wá lákèsí nínú òṣèlú, àwọn ọmọ ẹ̀yìn tá a rí dáadáa gbà lọ́wọ́ àwọn ọ̀gá wa àtàwọn ọ̀gá dáadáa náà, ẹ já ṣe pẹ̀lẹ́. Ọlọ́run ó ṣamọ̀nà wa. Bẹ́ẹ̀ náà ni ti Saheed Ire yìí náà, ẹ dákun tó tọ́ Ọlọ́run. Ọlọ́run ó gbàdúrà wa. Ọmọ Yorùbá lápapọ̀, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ já ara máa dìtẹ̀. Tàláàfin náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí Ìbàdàn dìde, wọn làwọn ọjọ́ máa pín sí àmọ̀nù lọ́balọ́ba jẹ. Ògbómọ̀ṣọ́ dìde, wọn làwọn ọjọ́ máa pín sí àmọ̀nù lọ́balọ́ba jẹ. Ní Ọ̀yọ́ tó ṣe pé òun ni ẹ́ńpáyà gbogbo wa nílẹ̀ Yorùbá, Aláàfin ikú bàbá yèyé lẹ́lẹ́mọ̀ bá pín sí àmọ̀nù sí. Ẹ ti gbàgbé ìtàn yín ni? Àwọn ìtàn Ọ̀yọ́, ìtàn bí baálẹ̀ Ìbàdàn ṣe dọba, ìtàn bí baálẹ̀ Ògbómọ̀ṣọ́ ti dọba, gbogbo ẹ̀ ní bẹ lọ́wọ́ àwọn èèyàn. Ẹ má dàlúrú, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má jẹ ń tẹ́ ń jẹ ń bẹ̀ ń náà. Báláàfin ti ní kẹ́ ẹ máa jọba nìbàdàn, báláàfin ti ní kẹ́ ẹ máa jọba lÓgbómọ̀ṣọ́, ẹ máa jẹ́ jẹ́jẹ́. Ẹ dákun tó Ọlọ́run, ẹ má dàlúrú, ẹ má jẹ́ wọn rọ́ máa lè mú láàrin wa. So pẹ̀lú ògùn Ọlọ́run, Tó bá tún dọ̀la, á tún tẹ̀síwájú pẹ̀lú àwọn àlàyé àwọn ọ̀rọ̀ yìí nínú òṣèlú, láàrin ara wa, nílùú sílùú, nílẹ̀ Yorùbá àti gbogbo oríṣiríṣi àwùjọ tá a bá ti rí tí a rò pé ó yẹ ká fi ọmọ aráyé lóore. Ọlọ́run kó mọ́sà ṣamọ̀nà wa. Náà.